Mami, ẹ̀yin náà wáyé mi lóde. Ẹ wo gbogbo àwọn tájọ jẹ́gbẹ́, gbogbo wọn náà ti tẹ̀síwájú. Ẹ tó máa gba masters degree gan-an wọ́n ti gba masters. Èmi.
Anyways, I got you something. Are you coming up?
Are you not a sweet darling?
Oh, this is my own God sent.
Ara ń fu mí lọ́jọ́ mẹ́ta yìí. Madam, ìṣe tí wọ́n yàtọ̀ o. Kódà irọ́ madam pọ̀, madam lies.
Ojoojúmọ́ a kò ń owó síbẹ̀, à ń owó síbẹ̀, à ń owó síbẹ̀. It's just getting worse.
That is the secret of business. Lẹ́nu lè rise, ọlá máa fall.
Guy, this pressure is getting too much. Do we have an option?
Kí ni gbogbo nǹkan tó ń sọ yìí? Gbogbo nǹkan tó ń sọ yìí, ó ń padà sẹ́yìn ni.
Gẹ́gẹ́ ọrùn tó wà lọ́rùn yín lẹ́ ń wo ẹ̀ mọ̀ ọ̀pá tó wà lábẹ́ tèmi.
Mo fẹ́ kí wọn náà bá mi rìnrìn ẹ̀mí.
Mummy, ìrìn ẹ̀mí tẹ́ ń rìn yẹn, bóyá kẹ́ sẹ́rí padà wálé.
Mo kàn pé mo rẹni kejì, ó ń go kejì ara ẹ̀. Èmi gọ́gọ́ kò kejì mi, òfìfo ló wà.
O fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ kọ́ ni? Ṣé bó sọ pé o fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ ni? Wá! Wá kí máa yẹ! Kí ló ń burúkú kí máa yẹ?